Bíbélì kíkà wa wà nínú ìwé Kọ́ríńtì kejì orí 5, ẹsẹ̀ 1 sí 15. Kọ́ríńtì kejì orí 5. So àkòrí tá à ń gbé yẹ̀wò òun ni ìtumọ̀ ìtẹ́ ìdájọ́, ìtumọ̀ ìtẹ́ ìdájọ́. So kókó ẹ̀kọ́ òun ni ìtẹ́ ìdájọ́ ti Kristi. Ṣùgbọ́n a fẹ́ wo ìtumọ̀ ìtẹ́ ìdájọ́ gangan. A fẹ́ wo ìtumọ̀ ìtẹ́ ìdájọ́ gan. Kọ́ríńtì kejì orí 5, a fẹ́ wò láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 15. Kí n tó ka, ká tó ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Orúkọ méjì la máa ń pe ìtẹ́ ìdájọ́ ti Kristi tá a máa ń sọ yìí. Ní èdè Hébérù, à ń pe ìtẹ́ ìdájọ́ ti Kristi yìí ní Bema. B E M A tàbí B E M A. So tí n bá fẹ́ pè ní English, màá pè Bema, that is Bema. Bema. Kókó ẹ̀kọ́ tá à ń kọ́ nìyẹn, ìtẹ́ ìdájọ́ ti Kristi. So ìtẹ́ ìdájọ́ yẹn, Orúkọ tá a máa ń pè, so òun náà ni à ń pè ní Bema.
Orúkọ méjì ni.
Nà ìtumọ̀ ìtẹ́ ìdájọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ wo ẹsẹ̀ àkọ́sórí ní ẹsẹ̀ 10, but ká tó kẹsẹ̀ 10 yẹn, ẹ jẹ́ kí ká kọ́kọ́ ka Bíbélì kíkà yẹn lẹ́kùnrẹ́rẹ́. Kọ́ríńtì kejì orí 5, ẹsẹ̀ 1 sí 15.
Nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa ilé àgọ́ wa ti ayé bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi owó kọ́, ọwọ́ kọ́, tí ti ayérayé nínú àwọn ọ̀run.
Bí ilé àgọ́ wa ọwọ́
Nítorí nítòótọ́ àwa ń kérora nínú èyí, àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wá wọ̀ wá.
Wọ̀ wá.
Bí ó bá ṣe pé a ti wọ̀ wá ní aṣọ, a kì yóò bá wa ní ìhòhò. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí ń kérora nítòótọ́, ẹ̀rù ń pa wá, kì í ṣe nítorí tí àwa ń fẹ́ ìjẹ́ aláìwọ̀sàn.
Kì í ṣe nítorí tí àwa fẹ́ jẹ́ aláìwọṣọ.
Aláìwọṣọ, ṣùgbọ́n kí a lè wọ̀ wá ní aṣọ, kí ìyè kí ó lè gbé ara kíkún mì. Ǹjẹ́ ẹni tí ó ṣe wá fún nǹkan yìí ni Ọlọ́run, ẹni tí ó sì ti fi àkóso ẹ̀mí àkọ́so ẹ̀mí fún wa pẹ̀lú.
Àkọ́so ẹ̀mí fún wa pẹ̀lú.
Nítorí náà àwa ní ìgboyà nígbà gbogbo, àwa sì mọ̀ pé nígbà tí àwa ń bẹ ní ilé nínú ara, àwa kò sí lọ́dọ̀ Olúwa. Nítorí pé nípa ìgbàgbọ́ ni àwa ń rìn, kì í ṣe nípa rírí. Mo ní àwa ní ìgboyà, àwa sì ń fẹ́ kí a kúkú ti inú ara kúrò, kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Olúwa. Nítorí náà àwa ń dù ú pé bí àwa bá wà ní ilé tàbí bí a kò sí, kí àwa kí ó lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Nítorí pé gbogbo wa kò lè ṣáì máa fi ara hàn.
Gbogbo wa kò lè ṣàì má farahàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi.
Farahàn ìdájọ́ Kristi. Kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọn nì Tí ó ṣe nínú ara, gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbá ṣe rere, ìbá ṣe búburú. Nítorí náà, bí àwa ti mọ ẹ̀rù Olúwa, àwa ń yí ènìyàn àwa ń yí ènìyàn ní ọkàn padà, ṣùgbọ́n àwa ń fi wá hàn fún Ọlọ́run.
Àwa ń yí ènìyàn lọ́kàn padà.
Mo sì gbàgbọ́ pé a sì fi wá hàn ní ọkàn yín pẹ̀lú. Nítorí àwa kò sì ní tún máa yin ara wa.
Àwa kò sì ní tún máa yin ara wa
sí yín mọ́.
Sí yín mọ́.
Sí yín mọ́. Ṣùgbọ́n àwa fi ààyè fún yín.
Ààyè fún yín.
Ààyè fún yín láti máa ṣògo nítorí wa, kí ẹ lè ní ohun tí ẹ ó fi dá wọn lóhùn. Àwa tí ń ṣògo lóde ara.
Kí ẹ lè ní ohun tí ẹ ó fi dá wọn lóhùn. Àwọn tí ń ṣògo lóde ara kì í sì ṣe ní ọkàn.
Ní ọkàn.
Yes.
Nítorí náà, bí orí wa bá bàjẹ́, fún Ọlọ́run ni, tàbí bí ìyẹ́ wa
Tàbí bí tàbí bí iyè wa bá wálẹ̀.
Bá wálẹ̀, fún yín ni. Nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá.
Ń rọ̀ wá.
Ń rọ̀ wá. Nítorí àwa rò báyìí pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn, ǹjẹ́ gbogbo wọn ni ó ti kú? Ó sì ti kú fún gbogbo wọn, pé kí àwọn tí ó wà láàyè kí ó má sì ṣe wà láàyè fún ara wọn mọ́, bí kò ṣe fún ẹni tí ó kú nítorí wọn, tí ó sì ti jíǹde.
Praise the Lord.
Hallelujah.
Now, ẹsẹ̀ àkọ́sórí ní ẹsẹ̀ ìkẹwàá yẹn tó sọ pé nítorí pé gbogbo wa kò lè ṣàì má farahàn níwájú ìtẹ́ ìdájọ́ ti Kristi, kí olúkúlùkù lè gba nǹkan wọ̀nnì tí ó ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tí ó ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Now, nǹkan kan wà níbẹ̀ yẹn tí mo kọ́kọ́ fẹ́ explain. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdájọ́ Kìrìsìtíẹ́nì, àwa onígbàgbọ́ nínú Kristi Jésù, ọ̀rọ̀ nípa ìdájọ́ tiwa, ìdájọ́ tiwa yàtọ̀ sí ìdájọ́ ayé. Ó yàtọ̀ fún ìdájọ́ ti àwọn ènìyàn tayé tí wọn ò gba Jésù lólúwa àtolùgbàlà. Kí ni ohun kan tí mo fẹ́ gbìyànjú láti explain níbẹ̀ yẹn, láti ṣàlàyé níbẹ̀ yẹn kó lè nítumọ̀? Ẹ kíyèsí nǹkan kan nínú ìwé Jòhánù orí ìkẹta. Ẹ kíyèsí nǹkan kan nínú ìwé Jòhánù orí ìkẹta. Ẹ lọ sí ẹsẹ̀ 18. Jòhánù orí ìkẹta ẹsẹ̀ 18. Ó ní ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá a lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ ná, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo ti Ọlọ́run gbọ́. Now, ẹ wá kíyèsí nǹkan alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ ká kíyèsí òun ni wípé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àtìdájọ́ onígbàgbọ́ àtìdájọ́ aláìgbàgbọ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Jésù Kristi náà ní í ṣèdájọ́ gbogbo ènìyàn? Àtẹni ó gbàgbọ́, àtẹni tí ó gbàgbọ́, Jésù Kristi ni onídàájọ́ gbogbo ayé. Wọ́n bá ń sọ̀rọ̀ nípa pé onídàájọ́, ó ní onídàájọ́ alààyè àti òkú. Gbogbo àwọn tí wọ́n ti kú, Jésù ni ó ṣèdájọ́ wọn. Àwọn tí wọ́n sì tún wà láàyè títí dìsìn, Jésù náà ni yóò ṣe ìdájọ́ wọn. So mo fẹ́ kí ìyún, mo fẹ́ kó wà nínú ọkàn wa. So Bíbélì jẹ́ kó yé wa wípé gbogbo èèyàn pátápátá, a kọ́ wípé Ọlọ́run fúnra rẹ̀ kò ṣèdájọ́ ẹnìkan. Ó ní bàbá kò ṣèdájọ́ ẹnìkankan, ṣùgbọ́n bàbá ti fi gbogbo ìdájọ́, ó ti fi sọ́wọ́ ọmọ rẹ̀. So ọmọ tá à ń wí yìí náà ni Jésù Kristi. Jésù ni ọmọ Ọlọ́run tí Ọlọ́run ti fi gbogbo ìdájọ́, àtàwọn tí wọ́n ti kú, Àtàwọn tó sì tán wà láyé nísìnyí tí wọn, àtàwọn tí wọ́n gba Jésù gbọ́ o, àtàwọn tí ò gba Jésù gbọ́. Ṣùgbọ́n kí n kọ́kọ́ là láti bẹ̀rẹ̀ ń bíbà yìí.
Ẹni Ọlọ́run kọ́ ló fẹ́ ṣe ìdájọ́.
Jésù lẹni tó fẹ́ ṣèdájọ́ gbogbo ẹ̀dá.
Ló ló ṣèdájọ́ gbogbo èèyàn.
So kò ń ṣe Ọlọ́run, Ọlọ́run ò ráyè. So gbogbo tí èrò ọpọlọ àwọn èèyàn máa ń sọ fún wọn, ó yàtọ̀ fún tí Bíbélì wí, ó yàtọ̀ fún tọ́rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa. Ta ló jẹ́ àmọ́ Ọlọ́run pàápàá? Ṣebí Jésù ni? Ṣebí Jésù ló fọlọ́run hàn fún wa? So gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú Ọlọ́run, Jésù ló jẹ́ ká mọ̀. Ntọ́lọ́run fẹ́ ṣe, Jésù ló sọ fún wa. So àwọn èèyàn lè máa gbé òye tiwọn àti ìwòye tiwọn kalẹ̀. Gbogbo ìwòye wọn yẹn òfo, asán nínú asán òun náà ni. So Jésù Kristi náà lẹni tí ó ṣe ìdájọ́ alààyè àti òkú. So gbogbo èèyàn pátápátá, àtọ́ngbàgbọ́ o, àtàláìgbàgbọ́ o, Jésù yìí náà ló fẹ́ ṣèdájọ́ gbogbo èèyàn pátápátá. Àwọn tí ó gbàgbọ́ nínú ayé, wọ́n sì ń lọ síwájú ẹ̀ gẹ́gẹ́ bí onídàájọ́ tí ó ṣèdájọ́ wọn níkẹyìn. Ṣùgbọ́n ìtẹ́ ìdájọ́ ti Kristi tá à ń sọ̀rọ̀ ń bíbà yìí, ó yàtọ̀. Kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀? Òun náà ni mo fẹ́ explain kó lè clear sí wa. Ibi tí a ti mú ẹnu bà níbi kíkà wa ti tòní tó sọ wípé gbogbo wa ò lè ṣaláì farahàn níwájú ìtẹ́ ìdájọ́ ti Kristi. Àwọn Kìrìsìtẹ́nì nìkan ló fẹ́ farahàn bí eléyìí níbi ìtẹ́ ìdájọ́ yìí tí mo pè ní Bẹ́mà. Ìtẹ́ ìdájọ́ yìí tá à ń sọ̀rọ̀ rẹ̀ lónìí. Ìtẹ́ ìdájọ́ yìí tá à ń sọ̀rọ̀ rẹ̀ lónìí. Now, kí n tó tẹ̀síwájú nínú ìfáàrà gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tinú ìwé ń bíbà yìí, ìtẹ́ ìdájọ́ mẹ́ta ló wà. Ìtẹ́ ìdájọ́ mẹ́ta ló wà. Ìtẹ́ ìdájọ́ alákọ̀ọ́kọ́ ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ìtẹ́ ìdájọ́ méjì tó kù wà níwájú. Ìtẹ́ ìdájọ́ alákọ̀ọ́kọ́, ẹ má gbàgbé mo ṣàlàyé fún wa pé ìtẹ́ ìdájọ́ mẹ́ta ló wà. Ìtẹ́ ìdájọ́ talákọ̀ọ́kọ́ ó ti ṣẹlẹ̀. Níbo ló ti ṣẹlẹ̀? Ó ti ṣẹlẹ̀ ní Calvary, ó ti ṣẹlẹ̀ ní iwájú Pílátù, iwájú Pọ́ńtù Pílátù, níbi tí a ti dá Jésù Kristi lẹ́bi ikú. So bá a ṣe dá Jésù Kristi lẹ́bi ikú.
Ó ti ṣẹlẹ̀ ní Calvary.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣẹlẹ̀ ní iwájú Pọ́ńtù Pílátù níbi tá a ti dá Jésù Kristi lẹ́bi ikú wípé Jésù yẹ fún kú. Ibí la ti ṣèdájọ́ ẹ̀ṣẹ̀ fún gbogbo ẹ̀dá.
Pọ́ńtù Pílátù.
Pọ́ńtù Pílátù. Ibí yìí ni a ti ṣèdájọ́ ẹ̀ṣẹ̀. So ibí yìí ni ìdájọ́ sí ikú. Ibí yìí ló ti parí, ibí yìí ló ti pin fún gbogbo Kìrìsìtẹ́nì. Gbogbo ẹni tí ó gba Jésù lólúwa àti olùgbàlà. Ìdájọ́ tá a dá fún Jésù ń bí báyìí wípé Jésù yẹ fún kú. Ǹjẹ́ Jésù kúkú náà àbí ò kú? Ó kú. Ìyẹn ni ẹsẹ̀ tí a kà nínú ibi kíkà wa yẹn tó sọ pé ní ẹsẹ̀ 14, ó ní nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá.
Ẹ ní ìdájọ́ tí a dá fún Jésù.
Yes.
Òun ni.
Òun nìdájọ́ tó jẹ́ pé ó kọjá sórí gbogbo àwọn tó gbàgbọ́. So ìdájọ́ kú yẹn, Jésù ti ikú, gbogbo èèyàn tó ti ṣẹ̀, a ti dájọ́ kú fún wa pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Now, ikú tó jẹ́ èrè ẹ̀ṣẹ̀ wọn yẹn, Kristi ti gba ìdájọ́ yẹn, Jésù sì ti kú ikú yẹn fún wa. Jésù ti kú ikú yẹn fún wa. Ìyẹn ni à ń kà ní ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15 tó sọ pé nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá, nítorí àwa rò báyìí pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn, tẹ́tí gbédè yẹn, bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn, ǹjẹ́ gbogbo wọn ni ó ti kú? Ṣé rí i pé ẹsẹ̀ yẹn clear rẹ̀ pátápátá? Ó ní bí ẹnìkan bá ti kú fún gbogbo èèyàn, ṣé kú ara rẹ̀ Jésù ní Jésù kú ni? Ikú ara rẹ̀ kọ́, ikú tiwa ló kú. Ó ní bí ẹnìkan bá ti kú, gbogbo wọn ló ti kú. So ó túmọ̀ sí pé àwa ni Jésù kú fún. Ikú tí Jésù kú lórí igi àgbélébú, àwa la kú. Jésù ti kú ikú yẹn fún wa. Ikú ẹ̀ṣẹ̀, ikú ègbé, ikú ìparun.
Èrè ẹ̀ṣẹ̀ wa, òun ni Jésù Kristi, òun ló gbàjẹ ló fi lọ sórí igi àgbélébùú, ló fi lọ lórí igi àgbélébùú.
Olú.
Now, ẹgbọ́n tẹ̀sẹ̀ 15 yẹn tún sọ, ó ní ó sì ti kú fún gbogbo wọn pé kí àwọn tí ó wà láàyè kí ó má sì ṣe wà láàyè fún ara wọn mọ́, bí kò ṣe fún ẹni tí ó ti kú nítorí wọn. Ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀ ń sìn. Bí kò ṣe ẹsẹ̀ 14 àti 15 ni mò ń tún kà yẹn.
Ìyẹn Jòhánù yẹn.
No, ìwé Bíbélì kíkà wa, Kọ́ríńtì kejì orí ìkarùn-ún ẹsẹ̀ 14 and 15 ni mò ń kà yẹn. Ó ní bí kò ṣe fún ẹni tí ó ti kú nítorí wọn tí ó sì ti jíǹde. So bí Kristi ti kú tó ti wá jíǹde ní ọjọ́ kẹta, àwa náà ti jíǹde pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Sista, ẹ jẹ́ kí n fi nǹkan kan hàn yín nípa kíni etí àjíǹde Jésù Kristi ti mú wá fún wa, kẹ́ ẹ lè mọ bí ikú tí Jésù kú àtàjíǹde rẹ̀, kẹ́ ẹ mọ bó ṣe ní wéètì tó, kẹ́ ẹ mọ bó ṣe wúwo tó, bó ṣe lágbára tó fún àwa Kìrìsìtẹ́nì. Ẹ kọjá lọ sínú ìwé Éfésù kí n tó lọ sínú àwọn ìfáàrà tá à ń wò yìí o. Àwọn àṣírí ńlá kan nípa ẹ̀kọ́ yìí òun ni mò ń fi hàn fún wa. Ìwé Éfésù, ẹ já lọ sí orí ìkejì, ẹ já wo ẹsẹ̀ ìkẹsàn-án. Ìwé Éfésù orí kejì, mo fẹ́ ka ẹsẹ̀ kẹsàn-án. Ó ní kì í sì ṣe nípa iṣẹ́. Ok, ẹ jẹ́ n kọ́kọ́ wò láti ẹsẹ̀ ìkẹjọ náà. Éfésù orí kejì ẹsẹ̀ ìkẹjọ. Ó ní nítorí oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí nì kì í sì ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Ẹsẹ̀ kẹsàn-án ní kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má bàa ṣògo. Now, ẹ wá wò ó, àwọn nǹkan kan wá ṣẹlẹ̀. Ẹ kọjá lọ sẹ́sẹ̀ ẹsẹ̀ 11, 12 and 13 ìwé Éfésù yẹn náà. Ó ní nítorí náà ẹ rántí pé nígbà àtijọ́ rí ẹ̀yin ti jẹ́ kèfèrí nípa ti ara, tí àwa tí à ń pè ní akọlà tí a fi ọwọ́ ṣe ní ara ń pè ní aláìkọlà, pé ní àkókò náà ẹ̀yin wà láìní Kristi, ẹ jẹ́ àjèjì sí àǹfààní àwọn ọlọ̀tọ̀ Ísírẹ́lì àti àlejò sí àwọn májẹ̀mú ìlérí nì, láìní ìrètí àti láìní Ọlọ́run lé ayé. Ẹsẹ̀ ìkẹtàlá wá sọ wípé ṣùgbọ́n nísinsìnyí nínú Kristi Jésù, ẹ̀yin tí ó ti jìnnà réré nígbà àtijọ́ rí ni a mú súnmọ́ tòsí nípa ẹ̀jẹ̀ Kristi. Hallelujah. Ẹ já padà sórí ìkẹ́ni ìwé Éfésù yẹn, ẹ já wo ẹsẹ̀ 19. Ó ní àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí àwa tí ó gbàgbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, èyí tí ó ti ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó ti jí dìde kúrò nínú òkú. Ẹ rí gbogbo àwọn ẹsẹ̀ tá à ń kà yẹn ń sọ pé nígbà tá a jí dìde kúrò nínú òkú. Now, àwọn iṣẹ́ kan ń bẹ, àwọn iṣẹ́ agbára kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ nípa àjíǹde Jésù Kristi fún àwọn tí wọ́n bá gba Jésù Kristi gbọ́. Kẹ́ wá máa wo ọ̀pọ̀lọpọ̀ ló gbàgbọ́ tó yẹ kó yé àwọn nǹkan yìí ò yé o. Bóyé rẹ̀ ọ̀bá wá yé èèyàn, jẹ́jẹ́ mọ̀ pé ó ṣeé ṣe káwọn nǹkan yẹn ó má ṣiṣẹ́ fún un. Ó ṣeé ṣe kó má ṣiṣẹ́ fún un. Ó ṣeé ṣe kó má ṣiṣẹ́ fún un. Ẹsẹ̀ 19 yẹn mo tàn ká. Éfésù orí 1 ẹsẹ̀ 19 yẹn mo tàn ká. Wọ́n á kà jálẹ̀. Ó ní àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí àwa tí ó gbàgbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀. Ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 20. Èyí tí ó ti ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó ti jí dìde kúrò nínú òkú, tí ó sì fi jókòó ní ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run. Ẹgbẹ́ ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 21. Dájú gbogbo ìjọba àti ọlá àti agbára àti oyè àti gbogbo orúkọ tí à ń dá, kì í ṣe ní ayé yìí nìkan, ṣùgbọ́n ní ayé tí ń bọ̀ pẹ̀lú. A sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, Ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ. Ẹ gbọ́ nǹkan kan o, ẹ gbọ́ nǹkan kan o. Ní ẹsẹ̀ 19 yẹn, ẹsẹ̀ 19 yẹn, mo fẹ́ kẹ́ ẹ wo àwọn nǹkan kan. Bóyá ok, ẹ jẹ́ n rọra padà sẹ́sẹ̀ 18. Ó ní kí ojú ọkàn yín kí ó lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọrọ̀ ti àwọn Kìrìsìtẹ́nì, ọrọ̀ tẹ́mọ̀ tí wọ́n bá ń pè ní, tí wọ́n bá pèèyàn ní ọlọ́rọ̀, owó kọ́ ni à ń pè lọ́rọ̀ o. Owó jẹ́ kan nínú ọrọ̀ ni. Ẹni tó nílẹ̀, ẹni tó ní àwọn nǹkan tó lè mú owó iyebíye wá ni à ń pè ní ọlọ́rọ̀. Ẹni tó ní, ó ní àwọn nǹkan ọ̀sìn, ó ní àwọn nǹkan àlùmọ́ọ́nì, ó ní àwọn nǹkan olówó iyebíye, àwọn nǹkan tó lè mú owó wá, ẹni tí wọ́n ń pè lọ́lọ́rọ̀ nìyẹn. Ó lè nípò, ó lè lóko, ó lè ní àwọn oríṣiríṣi àwọn nǹkan. So àwọn nǹkan tó yẹ pé n tó ní ju tàwọn tí wọ́n lówó lọ́wọ́, àwọn tí wọ́n lérò pé àwọn lówó lọ́wọ́ lọ, ọlọ́rọ̀ ni. So gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ọlọ́rọ̀ ni wá, torí pé bàbá wa ló nílẹ̀, bàbá wa ló ní ohun gbogbo, Ọlọ́run wa ló ṣe kíni o, ló ní gbogbo ayé àtayé àtọ̀run. Bó tilẹ̀ jẹ́ wípé nígbà tá a sì wà nínú ayé, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tó ṣeé ṣe láti jẹ́ pé ká máa jìyà rẹ̀ nítorí àìlóye tàbí nítorí pé a sì jẹ́ ọmọdé nínú òye àti àìnímọ̀. A lè máa jìyà kọ́ ẹ pé a lè ní nǹkan tàbí ká sọ wípé ní tí bàbá wa ní, a tún lè máa sọ́fà lórí ẹ̀ nítorí wípé bóyá a lóye, a mọ̀ wípé bàbá wa ní, ta ni bàbá wa ọ̀hún? Ọlọ́run. So àtún máa wá tún máa sunkún, ah, irú kí leléyìí, nǹkan nǹkan. So bó tiẹ̀ jẹ́ pé kò jẹ́fẹ̀ẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ohun tó jẹ́ ayọ̀ mi nínú ẹ̀kọ́ yìí òun ni wípé ajọ́mọdé léwe o, lóye o, ajálá ìjọmọdé alóye àwọn nǹkan tá a ní nínú Ọlọ́run o. Ìgbà tá a wà nínú ayé yìí, tá a wà nínú àgọ́ ara yìí, ń lè sùúrù wa rẹ́ jẹ mọ́, ń lè sùúrù wa rẹ́ jẹ mọ́. Lẹ́yìn ìgbà tá a bá ti kúrò nínú ayé yìí, à ń lọ síbi tí a ó ti gbà rè. Níwọ̀nba àgbà tá a bá dúró gẹ́gẹ́ bí olótìtọ́ sí Kristi títí dọjọ́ ikú, èrè ń bẹ fún gbogbo ìgbé ayé wa tá a gbé. Ìfáàrà sọ pé ìtẹ́ ìdájọ́ ayé wà, tí Kristi náà sì wà. Ìtẹ́ ìdájọ́ ayé wà ní kóòtù tàbí ibi tí a yà sọ́tọ̀ láti ṣe ìdájọ́ fún ẹlẹ́ṣẹ̀. Èrè iṣẹ́ olúkúlùkù ni yóò gbà níbi ìtẹ́ ìdájọ́ Kristi. Gbogbo ènìyàn ni yóò farahàn níbẹ̀, àti ẹni rere àti ẹni búburú. Ọlọ́run sì ti yan ọmọ rẹ̀ Jésù Kristi láti jẹ́ onídàájọ́ gbogbo ayé. Mò ń ṣàlàyé. Ẹ jẹ́ kí n tún nǹkan kankan ṣe níbi àkọsílẹ̀ tí wọ́n kọ ń bẹ̀ yẹn. Mo ti ṣàlàyé fáńbì. Ìtẹ́ ìdájọ́ ti Kristi tá à ń sọ ń bì, àwọn Kìrìsìtẹ́nì nìkan ló fẹ́ wà ń bẹ̀. Kò rí bí àkọsílẹ̀ tí wọ́n kọ sí bíbá yìí wípé gbogbo èèyàn ni ó wà ń bẹ̀, kò ń ṣe gbogbo ènìyàn. Màá ṣàlàyé ẹ̀, á clear sí yín dáadáa. Á clear. Màá fi ọ̀rọ̀ Ọlọ́run, màá fi explain rẹ̀, á sì yé yín dáadáa. Nígbà tí ìtẹ́ ìdájọ́ yìí yóò ṣẹlẹ̀, à ń sọ̀rọ̀ nípa ìgbàsókè, à ń sọ̀rọ̀ nípa àkọ́so níjẹ̀ẹ́dógún, bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀ kọ́, à ń sọ̀rọ̀ nípa àwọn àkọ́so. Àmọ́ wo ni mo pè ní àkọ́so tẹ́ tá a wò nínú ọ̀rọ̀ Ọlọ́run? Mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fi ẹ̀kọ́ yẹn sọ́kàn sí. Àwọn àkọ́so Ọlọ́run, àwọn àkọ́so Kristi ní àwọn ẹni ìgbàsókè, àwọn tí a gbà sókè, àwọn tí wọ́n gbọ́ ohùn ìpè tí wọ́n gbà sókè. Bóyá àwọn tí wọ́n ti kú, tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì títí dójú ikú, Àtàwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n sì wà nínú ayé tí wọn ò tíì kú, tá a pa láradà, tí wọ́n gbọ́ ohùn ìpè, tí wọ́n lọ sínú ògo lọ́hùn-ún. Now, ibi tí a ti fẹ́ ṣèdájọ́ tiwọn ó yàtọ̀ síbi tí a ti ṣèdájọ́ gbogbo ayé. Now, Àwọn tí a gbà sókè, àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ní ìgbàsókè, àwọn tó jẹ́ ti Kristi, Ọ̀tọ̀ nídájọ́ tiwọn, ọ̀tọ̀ ní bọ́lọ́run ṣe fẹ́ ṣèdájọ́ tiwọn.
Ṣé àwọn tá gbà wọn? Ọ̀tọ̀ ni ìdájọ́ tiwọn.
Ẹ má gbàgbé, mo ti kà fún yín nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 18. Bẹ́ẹ̀ bá ti gbàgbé, ẹ jẹ́ á tún wò kẹ́ ẹ gbọ́n tí Bíbélì wí ń bẹ̀ lẹ́ẹ̀kan sí. John 3 ẹsẹ̀ 18.
Ẹni tó bá gbà á gbọ́, a kò ní dá a lẹ́jọ́.
Ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá lẹ́jọ́. That's the Bible. Ìdájọ́ èyí tó kan gbogbo ayé, ó ti ré, ó ti ré. Àwọn tó bá gba Jésù Kristi gbọ́, ó ti ré wọn kọjá. Torí pé ìdájọ́ tiwọn a ti ṣe ní Calvary, a ti ṣe, ìyẹn ni mo ti ṣàlàyé ṣáájú. A ti ṣèdájọ́ yẹn níwájú Pọ́ńtù Pílátù. Ibi tí a ti ṣèdájọ́ wọn wípé wọ́n yẹ fún ikú. Ẹ́ Wọ́n yẹ fún ikú.
Mú wá.
Ẹni tó sì jẹ́ olórí wa kò sọ pé òun ò kú. Ó ṣe kí ni o? Ó kú ikú yẹn fún wa. Kíkú tó kú ikú yẹn, ikú yẹn tó kú lẹ́ẹ̀kan tó ti jíǹde, àwa tó kú fún, a jí dìde pẹ̀lú rẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀. Hallelujah o. So ti ń yé yín sìn. Now, ìdájọ́ tiwa, ìdájọ́ àwọn ẹni ìràpadà, a ti ṣèdájọ́ yẹn níwájú àwọn aláṣẹ ìgbà náà tí wọ́n ṣe kẹ́ni tí wọ́n ṣèdájọ́ Jésù pé ó yẹ fún ikú. Wọ́n ní ṣé Bárábà òní káwọn dá sílẹ̀ ni àbí Jésù? Wọ́n ní kán dá Bárábà sílẹ̀, olè, apààyàn, adigunjalè, ẹni tó yẹ pé nítorí ìwà ibi tó hù ní wọ́n fi mú ẹni tó yẹ kán pa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí pé ní ìtorí títí ẹ̀ amúdájọ́ kù, èyí ni pé nítorí ti Jésù kó lè kú fún wa, ìdájọ́ ẹ̀tọ́ wọn ò ṣe, because ẹni tí ó ṣẹ̀ òní ẹni kọ́ lọ kú, ẹni ó ṣẹ̀ wọ́n ní wọ́n yọ̀ǹda ẹ̀, wọ́n jẹ́ ó máa lọ. So kọ́rọ̀ tá a ti sọ látẹnu àwọn wòlíì wá wípé nítorí tiẹ̀ amúkẹ́ni o ìdájọ́ kúrò, yìí ni pé ìdájọ́ òótọ́ wọ́n fagilé ìdájọ́ òtítọ́ ńgbà tó dórí ti Jésù. So wọ́n di rìkíṣí, wọ́n dìtẹ̀, ṣùgbọ́n ìdìtẹ̀ yẹn ó wá láti inú ọkàn Ọlọ́run, ó jẹ́ àkọsílẹ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run Olódùmarè kí Jésù bá lè ṣe kí ni o, kó lè kú fún wa. Àlàyé yẹn clear, kó bá lè kú fún wa, torí pé ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, ìpinnu Ọlọ́run òun ni kó kú. Ìpinnu Ọlọ́run ni kó kú. Jésù tó lè gba ẹlẹ́ṣẹ̀ là òun ni Jésù tó kú tá a kàn mọ́gi àgbélébùú. Jésù tó lè rani padà òun ni Jésù Kristi tó kú tó jíǹde. Kì í ṣe ìtọ́jẹ́ wípé ẹ jẹ́ n sọ wípé Jésù tí wọ́n pa, tí wọ́n kàn má gbélébùú ni Jésù tó lè gbani là. Kì í ṣe Jésù tó kú fúnra ẹ̀. Kì í ṣe Jésù tó kú fúnra ẹ̀.
Ṣé Jésù kú fún ṣé Jésù wà tó tún kú fún rẹ̀ ni?
Tí Jésù bá kú fúnra ẹ̀ kò lè gbà wá.
Kò lè gbà.
Ikú tiwa gangan ló wá kú. Àlàyé yẹn ti clear nsìn. Tó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tí ò ní mú kó kú, tó bá yẹ pé ló ṣẹlẹ̀, kò ní tọ́, kò dẹ̀ ní yẹ láti gbà wá. Ṣùgbọ́n nítorí wípé títí wa gangan ń ló bá wá, ìṣẹ̀lẹ̀ tí ó mú kó kú, ó ṣe kí ni o, ó ní láti ṣẹ̀, ó dẹ̀ ṣẹ̀, ó sì kú, ó sì jíǹde. Ẹ̀ka hallelujah o.
Hallelujah.
Now, àwa kà nínú fara yìí wípé ìtẹ́ ìdájọ́ yìí, gbogbo èèyàn ni ó farahàn ńbẹ̀. Gbogbo ènìyàn tá à ń sọ ńbẹ̀ yẹn, gbogbo onígbàgbọ́ ni o nínú Kristi ni yóò wà ńbẹ̀. Gbogbo onígbàgbọ́ nínú Kristi ni ó wà ńbẹ̀. Gbogbo onígbàgbọ́ nínú Kristi òní yóò wà ńbẹ̀. Àwọn tí èso ń gbàgbọ́ nínú Kristi, ọ̀tọ̀ níbi Ìdájọ́, ìtẹ́ ìdájọ́ táwọn ó ti lọ farahàn kì í ṣe ìtẹ́ ìdájọ́ ti Kristi ti Bẹ́mà níbi táwọn ọmọ Ọlọ́run ó ti gba èrè. Now, ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ díẹ̀ nípa rẹ̀. Lọ́gán tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀, tí ìgbàsókè
Sílẹ̀.
Lọ́gán tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀,
Wọn ò sí.
Tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀,
Lọ́mọ ṣeré mẹ́ sọ́gbọ́n, lọ́mọ ṣeré lọ́dọ̀ àwọn.
N tí ó ṣẹlẹ̀ ni wípé à á rí àwọn ẹni mímọ́ tí wọ́n ti lọ, à á jọ pàdé papọ̀ lókè lọ́hùn-ún. Gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé oríṣiríṣi ìjìyà, wàhálà àti ìṣòro ni wọ́n ní nínú ayé. À á gbàgbé kí là ń ṣe ń pè ní ìṣòro àti wàhálà àti ìdààmú àti ìbànújẹ́, à á gbàgbé ẹ̀. Now, tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ méjì kan á ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé bí ìgbàsókè bá ti ṣẹlẹ̀, ìjọba tayé yìí á yí padà, aago ayé yìí á yí padà, everything nípa ayé ó máa change. Sátánì mẹ́ta lọ́kan ti Sátánì náà ó bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀. Ẹni tá à ń pè ní aṣòdì sí Kristi, òun náà gbé.